Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí gbogbo wo ṣe bá àkẹ́ ṣe bíjà kan là ń jà fún, cause kan náà ni gbogbo wa ń jà fún, justice for Mohbad là ń jà fún Náà.
Ìlara ni sísà mi. Ìlara. Ìlara ló ń ṣe wọ́n.
Kí ló dé tẹ wá ń ṣe tó wá ń ṣe báyìí? Ìkọ́ ẹ̀kọ́ là ń jà fún láti dé wọn ẹ̀ support máa yìí bí olè bí olè lẹ́gbẹ̀ẹ́dẹ̀ jókòó síbi tẹ wà ẹ̀ wá lè kẹ́yìn náà wá ṣe bí olè kẹtẹ sọ pé ẹ̀yìn náà gbà kárí pé ẹ̀yìn náà ṣe. Kágbọ́gà fẹ́ni tó ń sáré kiri tó ń ṣe náà, ṣọ́ ẹbí ẹ̀ ní Mohbad ni? Ṣọ́ sọ̀rọ̀ rí nígbà tó wà láyé ni? Ṣọ́mọ ra rí ni? Bó ń fight fún torí ọjọ́ ọ̀la àwọn ọmọ everybody náà, ẹ̀ dẹ̀ ń pa káàkiri, ẹ̀ ń bọ́ síbi, ẹ̀ ń bọ́ sọ̀hún.
Ẹ hold on.
In fact, àwọn people yìí sú mi o.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Káàárọ̀.
Yes.
Yes sir. Sir, Ọlọ́run á máa fún yín ṣe o. Ìṣòro tẹ̀tí ní ẹ̀ náà ní Ọlọ́run á máa fún yín. Ẹ wo, ẹ má wo anybody pé wọ́n ń drag yín. Ṣé rí ibi tí ọ̀dọ̀ àbúrò yín tí bọ̀dà Múyìwá wà, wọ́n ń tí ọ̀rọ̀ bọ̀ wọ́n lẹ́nu ni. Ó dẹ̀ yẹ kó kúrò ńbẹ̀, kó bọ́lẹ̀ lórí ẹ̀. Because wíwọlé tó wọlé síbẹ̀ yẹn, kọ́ kọ́kọ́ ń bẹ̀ wọ́n ni. Kó má drag anybody. Wọ́n dẹ̀ ń tí ọ̀rọ̀ bọ̀ wọ́n lẹ́nu. Àwọn náà dẹ̀ ń jábọ́. Kó kúrò ńbẹ̀ yẹn ló wà important jù. Ẹ wo, anybody tó bá drag yín, kó máa drag yín lọ. Olórí ẹbí tẹ́ ti jẹ́ yẹn náà ẹ máa máa jẹ́ lọ lọ́jọ́kọ́jọ́. Ẹ ti jù wọ́n lọ, gbogbo ọ̀nà lẹ fi jù wọ́n lọ. Ẹ má drag anybody tí ẹ máa wòran.
Èmi ò mọ bá yẹn drag.
Àti rí justice already, brother láti.
Ẹ ṣé gan. Thank you.
Àti rí justice. Ó dà mọ́, ó dà sá.
Bye bye. Èmi ò mọ bá yẹn drag.
Petition na water, nǹkan tèmi ṣàmọ̀ nìyẹn.
Ẹ
Èèyàn kan sọ kankan, wọ́n yín pórí platform wa ń bì báyìí, wọn kì í control. Ṣé ẹ rí wa ká máa sọ̀rọ̀ pọ̀, ká máa hó pọ̀? Ẹyọ kọ̀ọ̀kan ni bọ̀dá láti dẹ̀ máa ń control platform. Wọ́n bá ti rí pé tí wọ́n tiẹ̀ ti le jù, wọ́n máa rí ẹ bọ́ ni. Èwo ni wọn ẹ̀yin lẹ́dẹ̀ máa ń control platform tẹ́pẹ́ ẹ̀mọ̀ ju dragging lọ, ọ̀rọ̀ tí ò make sense lẹ́ẹ̀mọ̀ sọ. Ẹ̀yin náà tiẹ̀ gba Nàìjíríà lọ, èmi rèé bíbá mo wà kí n wá mọ bífẹ́ tó wà Nàìjíríà tó ń sáré kákàkiri. Eré mélòó lèmi lè sàn bíbá yìí? Ẹ̀yin náà lọ Nàìjíríà kẹtẹ lọ lóṣù kan lórí ọ̀rọ̀ justice for Mohbad, kẹ́yìn náà lọ competition kò yìí ti wù mí. Ẹ kàn máa jókòó sórí social media, a máa hó látàárọ̀ dalẹ́.
Àbí o.
Ẹni tó wá ń rìn káàkiri, tó ń lọ káàkiri, ẹ ti ẹ bẹ̀rù kọ́kọ́ tẹ̀ má lọ lásìdẹ́ǹtì, ó máa kúrò látàbẹ́kù tó máa lọ gbá, ó máa làwọ̀. Èmi gan, bọ̀dá Yọ̀mí, ẹ má bínú torí mo bú yín níjọ́ wo, bóyá last month àbí mo bú yín o, ńgbà wọ́n yẹn ń bú, ẹ má bínú, ṣe ti gbọ́. So kẹ́yìn náà gba Nàìjíríà lọ, kẹ́ ẹ yé sòsì bí ẹran aṣẹ́wó mọ́ lórí TikTok, kẹ́ ẹ yé sòsì mọ́. Nítorí fi sọ fún wa pé ìta bá ti rí èèyàn kan tó fẹ́ le ju ti yín lọ báyẹn, máa rí pé fẹ́ fọ̀tẹ̀lẹ̀ mọ́lẹ̀ lórí jọ. Kí ni nǹkan tá à ń wá gan lórí justice for Mohbad yìí gan náà?
Wọn ò fẹ́ kówó tó ń pa lórí justice for Mohbad stop Wọn ò fẹ́ kówó yẹn stop ló ṣe ń ṣe bẹ́ẹ̀.
Ṣé ṣe fẹ́ kí justice for Mohbad kú tán ni? Kí ló dé gan náà?
Owó tó ń rí bẹ̀ ẹ ti mọ̀ pé wọn ò wá justice.
Kí ló dé?
Owó tó ń rí tó bá ti
Ẹ dẹ̀ wá label platform wa, platform wọn kì í control rẹ̀. Platform wo ni wọn kì í control?
Everybody.
A máa ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní àkínwó pọ̀.
Drag èèyàn bí báyìí ni.
Wọn ò dẹ̀ ń drag èèyàn bí opinion everybody máa ń sọ. Lọ́dọ̀ bá dẹ̀ ti di pọ́ fẹ́ bíyàn bọ́dá láti máa ní no, no, no.
Mo ò lè sọ Mo mọ̀ jájà tí bá fẹ́ jà.
Ẹ má bú wọn, ẹ má dárúkọ. Kí ló tún fẹ́ kọ́ ṣe?
Ẹ hold on. Tí bá fẹ́ báyàn jà, mo mọ bó ṣe ń báyàn jà. Bẹ́ẹ̀ mi ò mọ bó ṣe ń drag èèyàn, mi ò dẹ̀ lè drag ẹni tí ó bá ṣẹ̀ mí. Ìtòrí ẹ̀ mi ò mọ bó ṣe ń drag èèyàn. Ó ti bẹ́ẹ̀ tí n bá fẹ́ jà, mo lè bá ẹ jà tí n bá fẹ́ bá ẹ jà.
Bọ́dà láti ò ń jọ drag, ọ máa ní ẹ má dárúkọ èèyàn lórí bíbá yìí o. Ẹ má drag wọn o.
Because mo maintain ní champion lórí platform ni.
Ẹ má bú wọn o.
Hello Isaac.
Bọ́dà láti ò ń ṣe.
Ma.
Ṣe rí platform ní lẹ́wà yìí tí à ń lè ń control platform yìí, táwọn àgbàlagbà wà lórí platform tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ á lè control. Ṣé lórí platform yẹn sí kò sí àwọn tó dàgbà níbi ibẹ̀ ni?
Kí ló ń kí lẹ ẹ má ẹ̀yin people, ẹ má na hypertension, ẹ má ẹ̀kan fún yín lápá.
Ẹ kí ni ó máa ń yà mí lẹ́nu ní àgbàlagbà láti ó máa ń yà mí lẹ́nu. Ṣé kò sí àgbàlagbà nínú platform wọn tó lè control wọn ni?
Bọ́dà Láti, let them talk sá o.
Tó ń bá platform wọn
Ẹ jẹ́ kán sọ̀rọ̀ sá o. Ẹ jẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀ tán, máa sọ̀rọ̀ sá.
Èèyàn mélòó ló ń wò wọ́n báyìí? Wọ́n kàn lọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Tẹ́ bá dáwọn èèyàn kún bẹ́ẹ̀, wọ́n lọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni, kò sí nǹkan míì. Tẹ́ fi wọ́n ráwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n lọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Ṣé kò ságbàlagbà ní àárín wọn tó lè control wọn? Lẹ́gbẹ̀ẹ́ gbogbo wọn kàn sùn kàn kọrí síbì kan náà. Sásìkò tó yẹ ká máa drag ara wa ní. Ẹni tó ń jà tó jáde, tó wà níwájú tó ń jà, sásìkò tó yẹ ká máa drag ẹ̀ ní. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wọn ó yà mí lẹ́nu o. Platform wọn ń jòrò, nígbà tó bá yá wọ́n rí i pé èèyàn méjì, èèyàn mẹ́ta ló wá ń wò wọ́n. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀.
All right.
Yomi Petition na water, Lati
Hello.
Bọ́dá Láti.
platform na ọ̀gá.
Hello, sir.
Hello, ma.
Bóyá wọn mọ̀ pé 99 grandfather ni, kò rẹ̀ sí nǹkan tó máa ṣe sí ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa survive ló máa survive. 99 ti stand, ó ti stand náà, kò sí nǹkan tó máa tẹ̀lé lórí. Useless people, nonsense.
All right. Onílé.
Ṣónílé fẹ́ sọ̀rọ̀ kí n tó sọ̀rọ̀ ni?
Ẹ onílé.
Yeah, Bọ́dá Láti.
Okay.
Ẹ.
Platform yín lóòótọ́, ẹni abálábà ni bàbá o, àràbà ní bàbá.
Ó dàn jẹ́ Mo gbọ́dọ̀ gbé call bánu sọ, má bínú jọ.
Ok.
Jọ, má bínú, onílé. Hello, ìyá wa.
Hello, onílé, ẹ má bínú. Láti Snell.
Mà.
Wọ́n ní tí ò bá dàrú kò ní ṣe é tútò, ẹ̀gbin tẹ́ gbà mọ́ra ó ti tó, ṣó ti yé yín sìn. Kábọ̀ torí àwọn tó gẹ̀lẹ̀ tẹ̀ tán mi fẹ̀ àbáwọn náà kọ̀ àbá àmọ́jọ́ kìíní àná bá ṣe bẹ̀rẹ̀ ṣèbọ́n ló ṣì olórí burúkú ara wọn.
That is it.
Ẹ̀yin lẹ̀ tètè fúra síra yín o, ẹ̀yin lẹ̀ tètè, ẹ̀yin justice for Mohbad gangan, òun lẹ̀ tètè fúra síra yín. Ṣèbí pọ́fọ̀ ibi tó sọ pé wọ́n ti ń bu yín yìí, ṣèbó níbi tó tò sí tẹ́lẹ̀ kó tó ṣí kó tó láwọn kúrò ńbẹ̀, àwọn wá support yín níbí báyìí. Ẹ wá fura àti gbọ́ ọ̀rọ̀ arífà lèmi ti ń fura, mo máa tẹnu mọ́. Ṣèbí ìgbà tó ti arífà lọ síbi tó máa lọ pẹ̀lú nǹkan tí ìyẹn náà ṣe, ṣèbó òun ló mú wọn dìde. Dídìde tó wá dìde, òun náà fẹ́ sọra wọn di gẹ̀lẹ̀dẹ̀ tó mífẹ̀. Wọn ò wá mọ̀ ju orí ìjókòó yẹn náà lọ. Nǹkan rẹ̀ wo ló mú wá rí? Nǹkan eré wo ló ti ara wọn jáde rí? Ókè lọ́jọ́ kìíní ẹ̀nà tí bọ́ọ̀nà sọ pé òun rí ọ̀nà tó ṣe lè ṣe kíní fóònù Mohbad kó gbélé wọn lọ́wọ́. Tí ò bá jẹ́ pé àti òpònú àtàpọ̀dà àti mú ìwá àti gbogbo wọn náà, ókè rírí information yẹn, ẹ gbélé wọn lọ́wọ́, ẹ tún wá gbé, ẹ gbé lọ sọ́dọ̀ ará àtà. Ókè ẹni tó fún ní information fóònù yẹn láti sílẹ̀, tó bá túnú fóònù yẹn tó ti rí vital information tó ti tà dànù síta nǹkan, tó lè sọ fún un pé kò sí nǹkan kan tó ti bẹ̀ jáde nǹkan, kí ló ti ara wọn jáde rí nínú ibẹ̀ yẹn? Ẹ̀yin lẹ̀ fura bó ṣe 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 pẹ̀lú àrífà náà rèé, ó jalè ni. Wọ́n rí i pé wọ́n mú balẹ̀ torí wọ́n rí i pé ọ̀nà ibi tó ń tọ̀, ọ̀nà ibi tó máa já wa síbi tó dáa ni. Nísìnyí apá àwọn ò ká Yọ̀mí, wọ́n wá bẹ̀rẹ̀ sí bú Yọ̀mí, wọ́n bú ẹ̀yin tẹ̀ support Yọ̀mí. Tèmi ni pé ẹ má wariwo ọjà tọ́mọdé ti bú yín láti sílẹ̀, ẹ ṣí sílẹ̀ fún wọn kẹ́ bú wọn jámàjàmá, kẹ́ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ojú yín ò gbà, ẹ dìde, ẹ lọ ṣeré pẹ̀lú Sister Biliki nínú ilé, ẹ fa àwọn panels yín lẹ̀, 5 minutes ní 10 minutes ní, ẹ kó sáàbù wọn kó ní kálukú mẹgbẹ́ ẹ jọ. Ẹ̀yin náà ṣọmọ kékeré mọ́.
All right.
Ẹ onílé, ẹjọ ń fẹ́ wá sílẹ̀, ẹgbẹ́ lè di Ebony gùnkè. Mo rẹ̀ pọ́n mi jókèm náà sẹ́ńdì gùnkè ṣẹ gbọ́.
Yeah, bí mo ẹ mo ti gbé wọn sókè, mo gbé mọ́mí Jókèm sókè, wọ́n tún bọ́lẹ̀ fúnra wọn ni.
Ìwà àbúdá làdán kan máa káyọ̀ lọ́wọ́ pọ̀ ni. Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi náà sà.
Ẹ
Ṣé mo lè sọ̀rọ̀ látẹ̀kọ̀ ọjọ́?
Ọ̀rọ̀ mi fẹ́ lọ díẹ̀. Ọ̀rọ̀ mi fẹ́ lọ díẹ̀ pẹ̀lú nǹkan tí Kọ́lá yìí sọ. Mi ò mọ̀ wọ́n rí, mo kàn ń gbóhùn wọn bẹ́ẹ̀ yẹn ni. Bàbá ni yín lóòótọ́, àràbà ni bàbá. Bọ̀bọ̀dá Láti, ẹ rántí wípé bàbá, bí bàbá ṣe jẹ́ bàbá, bàbá bí àwọn ọmọ kan náà. Àwọn ọmọ yẹn jẹ́ bí àwa tá a lóyà sí yín. Ọmọ àlè, olórí àwọn ọmọ àlè ló máa wà níbi tán ti ń bú bàbá ẹ̀, àbí ló máa gbọ́ pé wọ́n ń bú bàbá òun, ló máa nájọ́ ọjà òun ò kì í ṣe nì.
Ẹ ṣe ń sọ̀rọ̀.
Ọ̀lẹ ọmọ àlè. Tí bàbá bá ń sọ wípé dákẹ́, dákẹ́, dákẹ́ ń gbogbo ìgbà, tólúwẹ̀ dẹ̀ ń dákẹ́ náà, tólúwẹ̀ dẹ̀ ń dákẹ́, tólúwẹ̀ ń dákẹ́, Bọ̀dá Láti, kó má padà lọ ya níbi tí agbára tiyín náà ò ti ní ká. Torí ẹ má jẹ́ kí n tàn yín, nǹkan tí mo ṣe lénìí mi ì ṣe é rí. Bí àwọn èèyàn ṣe ń sọ comment yẹn látẹ̀ nǹkan tó ń sọ látẹ̀ nǹkan, mo kàn mú fóònù mi kejì, mo kàn fi lọ sọ́dọ̀ àwọn York Daddy. Mo gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ, inú dẹ̀ ń run mí. Kódà at a point, mo fẹ́ sọ fún yín pé ẹ pé àbúrò yín tó jẹ́ York sórí fóònù, kẹ́ni kó gbé yín sí speaker, kó sọ gbangba gbangba níbẹ̀ wípé mú ìwá, ṣé mi ni mo pè yín lénìí ni àbẹ́yìn lẹ pè mí? Ṣé mo wá anything wá sọ́dọ̀ yín ni? Ṣẹ́yìn lẹ́nu ẹ fẹ́ wá sórí platform ni àbẹ́mi? Kí ni ẹ get? Mo kàn wí pé kí ni gbogbo rádaràda yìí gangan náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Àfẹ́ dragging, àfẹ́ dragging, ẹ dẹ̀ ń múrọ́, ẹ dẹ̀ ń pamọ́rọ́. Even tí ẹ bá ń wò wípé ẹ fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀, at least you should be able to correct people tó ń sọ̀rọ̀ wípé àwọn kan ló pè mí wá sórí platform mi, mo lọ síbẹ̀. So why allow them láti máa sọ̀sọ́kùsọ tó ń sọ?